Òjijì. Tẹ́ ẹ̀ bá mọ erin, tẹ́ ẹ̀ gbọ́ ohun erin ni.
Your code. 0147.
Ẹ kú alálẹ̀ lóhùn fọ́náfọ́ná yàgòyàgò lánàá ń tóhùn àrùkòkò ọwọ́ kókó ńlá fi wọ́gẹ́ ọ̀wọ̀ṣà ńlá fi wà fín.
Mummy, ó máa better kẹ́ ẹ rò dáadáa o. Ẹ rò kẹ́ tó ṣe.
Orí ẹ̀ máa pé nígbà tí bá jẹjú ìyá ẹ̀.
Òró là bá jáde lọ dẹ̀dẹ̀.
Ìjẹkújẹ ò ní ṣẹ́kù ní kankan.
Ẹ dàgìrì, ẹ dàgìrì, ẹ dàgìrì, ọmọdé ní yẹ dàgìrì, àgbà ní yẹ dàgìrì.
Alo máa ń pe bíṣì báyìí o. Alo máa ń pe bíṣì báyìí o.
Ṣé ó sọ ibi tó gbé $2 million sí nínú ilé yìí àbí kábẹ́ bí?
Ọ̀rọ̀ sàlẹ̀ má bàa mi bí.
Ọmọ ọba mo kàn wá nú ayé náà ni mo hustle pẹ̀lú àwọn tèmi, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń lé wa èkó yé mi ó ti di tàn ṣùnṣùn.
God punish you, punish your mentor, ní sóríire.
Ń bá ẹ jẹ àṣejẹ.
Wọ́n ti gbàgbé ní wípé a kì í mọ́jọ́ kọjọ́ máa yọ.